Ẹ má ṣe yẹ mẹ́lẹ́sẹ̀ wá, èmo sì lè pẹ́ ọ̀rọ̀ wa. Torí pé ọmọ ọba yín kan arọ́pọ̀ lọ́dún tó tó wá sí. Ó sáré àmì ọba ọkọ. Ó ń parí nípa tó tọ́jú bá tó tó. MC kò sí ìgbọ̀ngàn wá ní ìlú òwò àmọ́rí ọkọ̀ chief Mrs. Elizabeth Àyíntọ́ yèyé ààrẹ ọba ṣe yèyé mẹ̀ṣọ́ ní gbogbo ìgbìmọ̀ náà pátápátá ní ti ilé tó olùgbà wọn. Gbogbo ìgbẹ́lọ́ lá pátá ní ti ilé tó oṣù àdúgbò tẹ bá ní ìrẹ́jọ. Wọ́n ní ká ló yẹ lóye ẹ̀ náà. Àkọ́kọ́ wọ́n ní ká ló yẹ lóye ẹ̀ náà. Wọ́n sọ pé ayé sàtúnyẹ yóò mẹ́sàn-án ní gbogbo ìgbẹ́lọ́ pátápátá ní ilé tó oṣù àdúgbò látòrí kábíyèsí àti gbogbo ọmọ ọ̀rọ̀ pátápátá nílé ìwọ̀ ẹ̀ ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ rẹ̀. Àkọ́kọ́ wọn tó ní kàlẹ́ lẹ́nu yẹn. Ààrẹ ọba ṣe gbogbo ìpínlẹ̀ pátápátá ní ìlú gbogbo. Àbòtí ọkọ mi sí ọmọ làwọn ọmọ wọn níwà nílé olú ọdẹ máa ń lọ ìjọba ìbá sọ́ọ́. Làtìlú Ìbàdàn ní ilé o. Ìbàdàn ní ilé o. Àwọn Yorùbá ní ilé ìfọwọ́kọ̀dé. Ẹkùn ní ilé amákọ̀ọ́lẹ̀ Ìbàdàn ní ilé. Bísí bẹ́ẹ̀ bàbá ayé ayé. Bẹ́ẹ̀ bàbá ayé ayé. Ọ̀pọ̀ tó bá rẹwà ìyẹn gan ló. Ìlú ṣe bàbá tí ẹ̀rọ bàbá máa ń kọ́lé. Àwọn ọba tí ṣe fẹsọ̀ rẹ̀ máa jẹun lọ. Àwọn kan wá tó bá tó ọ̀rọ̀ kí ló bá ká. Aláwọ̀ ọ̀gá ìbá mi kan bá ṣe lọ. Lẹ́yìn òkú ẹ̀bá mi kan bá ṣe lọ. Àwọn tó kú ẹlẹ́yìn yọ padà wá sí wa. Ẹnu tèmi wọ́n fi bọ́ ìṣà tó ń bá mi láti rẹ̀. Ọmọ ìṣètò sí. Wọ́n bá bàbá mi lè kọ̀ mí wọ́n. Àwọn ayé kan kábíyèsí. Olùkalẹ̀ ìmùlẹ̀ bàbá mi olùkọ́ ọ̀gá mọ́ ẹ̀kọ́ ọkọ̀ fàdéra. Àyíká tí àjọba kọ́kọ́ mi jẹ́. Àtúmọ̀ orí àdúgbò. Pẹ́ẹ́pẹ́ láti mọ̀ pẹ́sẹ̀ lọ́gbọ̀n pẹ́sẹ̀ pẹ́sẹ̀ láti mọ̀ fọ́ọ̀mù rẹ̀. Onígbèsè nọ́mbà wá. Tímọ́tímọ́ láti ìlú olùgbèsè bàbá wọn. Ìbágbé bàbá lọ́lọ́dúnwà. Olùkókò pátápátá àrùn adébíyí lókè fún ọ̀rọ̀ àdébí ọmọ ọdún. Àrùn wá sí fún ìwàsó bí àbàbà olú olú nígbò pátápátá ní ti ìlú kábíyèsí. Wọ́n bẹ́ẹ̀ nígbà ẹni àpáàlọ́ kábíyèsí lẹ́nu jẹ Olùkọ́ gbèsè lẹ́yìn ẹni àpá. Bàtà kòkó náà oníkà bá ní ìlú ìgbè. Òkè gbogbo tí wọ́n dé. Òkè gbogbo òfin iná aṣọ tí wọ́n wọ̀. Tí wọ́n láwa náà ò ní wọ̀. Àròpin láwa ní. Àwọn ọlọ́run wá ti ṣe. Àwọn aṣọ tó wá, wọ́n bàtà tó wá. Màláìka ó tún ṣọmọ tó wù ú. Àfíìsì. Bàbá tún ṣọmọ.
Àṣà láti ní bá ṣe títí ayé mi o. Àṣà láti ní bá ṣe títí ayé mi o. Àlàó rẹ̀ ẹni lọ tó ń bínú, bàbá wulẹ̀ dáhùn wọlé fún wọn. Ẹni lọ tó ń kọjú, bàbá wulẹ̀ dáhùn wọlé fún wọn. Bàbá lẹ́gbẹ̀rún wọdún láyé, àjẹkù oúnjẹ ni ó máa jẹ, ó dá mi lójú, ẹ̀wù ìyá ẹ̀ ni ó máa wọ̀. Òkè bọ́ olórí lẹ́tà tó kọ ló fèsì o.
Ọlọ́run bá mi ṣe bó ṣe ń ṣe lójoojúmọ́. Gbádùn má padà lẹ́yìn lórí bí òní fújì o. Gbogbo tí n kò ṣe mo fi lé ẹ lọ́wọ́ lọ́dún tó máa rìn fún ni bá mi ṣe. Ìwọ náà láàgbẹ̀ lójoojúmọ́ tó dẹ̀ bá wà lóhùn o. Má yọ tẹ̀lé sílẹ̀ láì dání lóhùn. Gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà tó ń bọ̀. Gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà sí mi. Ìṣe sọ̀rọ̀ Elédùmarè débi. Gbogbo tó bẹ níbi ìsúlẹ̀ mọ́nà tó bá ń lọlé. Àbí padà sí ibi tó sì wá o. Ìṣe sọ̀rọ̀ Elédùmarè débúlé. Ẹni tí inú ẹ̀ bá dùn ló ń jó. Ìbànújẹ́ kéré tóbi bàbá ọmọ o. Bájẹ́ bàbá ní ìbà ẹ̀sẹ̀ rí bí. Èmi nìkan kọ́ wà sí ìbàdégúnlé àti láàkọ́lábò tó bẹ́ẹ̀ níbi bàbá rọ́bí wá. Ìbàdí mo ṣe ẹgbẹ́ lẹ́nu mọ́ ẹ̀ bàbá tó ní lọ́wọ́ ayé. Àtúntì jẹ́ àláwọ̀ náà nígbà mi gẹ́gẹ́ bí ìṣe wa.
Ọjọ́ Sunday Àlàó Adékúnlé, Sunday 17 December. Abẹ́lẹ́ yẹn pàṣẹ o, orí ẹ̀ka òjò lásùn lágbèsè lọ. Ibi tó yẹ lẹ́kọ̀ọ́ lè Àlàó máa di ibà Adékúnlé. Ìsàlẹ̀ sàṣà ìwò. Lábẹ́ ọba pẹ̀lú yàrá ṣe àdúrà sí ìlú àkọ́bí o. Ọmọ àdọ́gbò yẹn bá mi làwárí o. Àdọ́gbò yẹn bá làwárí òye. Ààrẹ bọ́ pàṣẹlú ọ̀bìnrin láńsílẹ̀ mọ́nà bàbá Adéwálé. Ìlú wa nítorí lọ́wọ́ àgbẹ̀sẹ̀ ló káàbíyèsí Ìbàdàn ládé lọ́jọ́ sí. Àwa náà la ṣeré ìlú bàbá Adéwálé. Mo kí bàbá òní jẹ náà. Ààrẹ bàbá ṣèlú aláwọ̀ àti mú mi. Ọba ọ̀túnba tó wà ṣe àrà mi ní Ìbẹ̀jú Lẹ́kì ìlú wa náà nìyẹn. Aláwọ̀ mi ní Ìbẹ̀jú Lẹ́kì. Ààrẹ bàbá ṣèlú ọ̀túnba tó wà ṣe ní láti mú mi. Ọmọ wọn lè rí ọ̀lẹ́ ní Ìbàdàn.
Kilarigbo Live TV.